Gunmen, a lè pè wọ́n ní onísùnmọ̀mí, ṣùgbọ́n àwọn kàn déédéé decide láàrin ara wọn pé iṣẹ́ ọṣẹ́ báyìí ńlá máa ṣe. Àwọn yẹn á da gárétà bójú, wọ́n lè wọjà kán bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn èèyàn, wọ́n lè wọnú ìlú kan kán bẹ̀rẹ̀ sí ní yìnbọn fáwọn èèyàn, wọ́n lè wọbì kankan déédéé jí èèyàn gbé lọ sínú igbó and so on and so forth. Ìyẹn wà ní east, ó wà ní north àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, àwọn unknown gunmen yìí, àwọn náà burú púpọ̀ jù. Látàrí èyí, àwọn tí ń ṣe ọrọ̀ ajé ò láǹfààní láti ṣe ọrọ̀ ajé wọn. Ìgbà wo làwọn tó wà ní east ṣẹ̀ṣẹ̀ bọ́ lọ́wọ́ sit at home every Monday, lọ́jọ́ ajé tó jẹ́ Monday, tí gbogbo wa nígbàgbọ́ wípé ẹ̀dá ò gbọ́dọ̀ fi ṣeré? Ìdí ni pé a nígbàgbọ́ pé nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí wa lọ́jọ́ ajé Monday ni yóò ṣẹlẹ̀ sí wa throughout ọ̀sẹ̀ yẹn. Bí èèyàn bá fi àwìn ṣẹ̀ wá lọ́wọ́, a nígbàgbọ́ pé àwọn aláwìn ni yóò mọ wá tí ọ̀sẹ̀ yóò fi jálẹ̀. Bọ́n bá fi nǹkan gidi ṣẹ̀ wá lọ́wọ́, a nígbàgbọ́ pé a ti ṣoríire ní gbogbo ọ̀sẹ̀.